Aláròye máa wí o.
Ní báyìí o, inú àìbalẹ̀ ọkàn àti ìbẹ̀rùbojo làwọn aráàlú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ wà. Àwọn agbébọn tí wọ́n pọ̀ níye tún lọ́ọ́ kógun ja àwọn aṣọ́bodè tó wà nílùú náà ní ọ́fíìsì wọn. Níṣẹ́ ni wọ́n lé wọn dànù tí wọ́n sì kó gbogbo ìbọn ìjọba tí wọ́n bá lọ́fíìsì náà lọ pátápátá. Aláròye gbọ́ wípé lójijì làwọn agbébọn náà ya wọnú ọgbà àwọn kọ́sítọ́ọ̀mù náà, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2026 yìí. Bí wọ́n ṣe débẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn òṣìṣẹ́ àjọ náà. Lásìkò tí àwọn òṣìṣẹ́ náà ń sá àsálà fún ẹ̀mí wọn ni àwọn eruùkù ọ̀hún ń jà wọ́n lólè dúkìá ìjọba. Wọ́n kó àwọn ìbọn ìjọba tó wà nínú ọgbà náà. Ará ìlú kan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ ṣàlàyé fáwọn oníròyìn pé àfi kí ìjọba tètè gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n fẹ́ẹ́ fi ìlú Ògbómọ̀ṣọ́ ṣe ibùgbé yìí o. Ó ní àwọn agbébọn náà kò bá eré wá rárá. Gbàrà tí wọ́n dé inú ọgbà àwọn kọ́sítọ́ọ̀mù náà ni wọ́n ti dojú ìjà kọ wọ́n, tí wọ́n sì ń lé wọn lọ pẹ̀lú ìbọn. Nígbà táwọn òṣìṣẹ́ náà kò fẹ́ kú ikú oró láìròtẹ́lẹ̀ ni wọ́n ṣe sá fún ẹ̀mí wọn. Bẹ́ ò bá gbàgbé, ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí làwọn agbébọn kan lọ́ọ́ jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé àtàwọn tíṣà wọn nílùú Ahoro-Esinele níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ yìí kan náà. Títí di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, inú àhámọ́ àwọn agbébọn náà làwọn tí wọ́n jí gbé yìí wà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.